Àbọrú àbọyè, ẹ káàbọ̀. Ṣé dáadáa ni mo bá yín? Ìlú Ìbàdàn ni mo wà yìí. Mo wá sí ọdún egúngún Alémọ̀kádò. Egúngún Alémọ̀kádò jẹ́ egúngún kan tí mo máa ń bọ ní ọdọọdún. Torí pé gẹ́gẹ́ bí oníṣẹ̀ṣe tí mo jẹ́, mo ní ìgbàgbọ́ pé téèyàn bá fẹ́ bẹ̀rẹ̀ ọdún àbí àkókò tuntun, egúngún ló yẹ ká kọ́kọ́ fi bẹ̀rẹ̀. So, egúngún Alémọ̀kádò jẹ́ eégún kan tí mo máa ń bọ láti fi bẹ̀rẹ̀ ọdún.
Nípa ọdún egúngún Alémọ̀kádò 2024, alọ̀rẹ̀ kábọ̀ rẹ̀ o.
Ọ̀pọ̀ nínú yín lè máa wò pé à ní egúngún ìdílé wa, à ní kinní kan mọ́ ìdílé wa. Èmi tẹ́ ń wò yìí náà, à ní egúngún ìdílé wa. Kò ń ṣe pé wọ́n bí mi sínú ìṣẹ̀ṣe, àmọ́ kò di dandan kẹ́ ní eégún ìdílé yín kẹ́ tó lè bọ eégún. Ẹ lè tipasẹ̀ eégún míì fi bọ àwọn baba ńlá yín. Nítorí ẹ̀ lèmi ṣe ń lọ sí Ìbàdàn ní ọdọọdún ní July láti lọ bọ àwọn baba ńlá mi nípasẹ̀ eégún Alémọ̀kádò tó jẹ́ ẹ̀yà ti ìdílé Fágbénró nílẹ̀ Ìbàdàn. Bẹ́ẹ̀ ni, a lè bọ àwọn baba ńlá wa láti pàṣẹ ká máa bá àwọn tó ń ṣe ọdún egúngún ṣe eégún wọn. Kò di dandan kó jẹ́ eégún ìdílé wa. Kókó ibẹ̀ ni pé ẹ lọ síbẹ̀, ẹ lọ bọ egúngún. Ìpasẹ̀ egúngún tẹ́ dẹ̀ bọ yìí, àwọn baba ńlá yín wọ́n á gbọ́ gbogbo nǹkan tẹ́ bá sọ. Torí ta ló fẹ́ mọ̀ wá táwọn baba ńlá wa tí nǹkan bá dàrú, tí nǹkan bá ń yí sódì nínú ilé ayé ẹlòmíì, egúngún lẹlòmíì ní láti ké pè káwọn baba ńlá ẹ̀ tọ́ sọ́nà pé bó ṣe yẹ leléyìí, bí ò ṣe yẹ leléyìí. Nítorí náà, mo rọ gbogbo wa ká wá ìdílé kan tó súnmọ́ wa tó yìí ń ṣe orò egúngún wọn. Níwọ̀n ìgbà tẹ́ bá ti rí pé eégún yìí ó ràn mẹ́lẹ́dàá yín, kẹ́ máa bá wọn ṣọdún, kẹ́ máa bá wọn bọ eégún wọn. Bó jẹ́ òbúkọ ni, bó jẹ́ àkùkọ náà lágbára yín ká, bó jẹ́ àkàrà, bó jẹ́ mọ́ínmọ́ín ni. Ẹ fún eégún, ẹ fún àwọn baba ńlá wa torí wọ́n ń dúró dè yín, wọ́n ń dúró de ìbọ yín. Bẹ́ẹ̀ ni, torí ẹ̀yin laṣojú wọn nílé ayé. Ìrìnàjò pẹ̀lú olórìṣà.